Lady Evangelist Rebecca Afọlábí, ẹ̀rù rẹ̀ tó.
Àṣé ibi mo ti wá, àtẹni tó bí mi ò má tà. Ohun tó Olúwa fi mí ṣe ní pàtàkì, mo rọ́pẹ́ dá. Báyé ti rò sí, bẹ́ẹ̀ kọ́ lórí à, mo rọ́pẹ́ dá. Mo wáyé mi láti gba ibi mi, mo rọ́pẹ́ dá o. Bàbá mi ọ̀wọ́n, àṣé ayé lè yẹ ni. Àṣé ògo tiẹ̀ ń bẹ nínú ọmọ ìgbèkùn, èmi ò tiẹ̀ mọ̀. Ọlọ́run, mo rọ́pẹ́ dá o. Mo mà rọ́pẹ́ níbẹ̀ o. Mo wáyé mi láti gba ibi mi. Mo rọ́pẹ́ dá o. EOB ó ní ọmọ ìyá ọlọ́yọ́, èmi náà ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́, tí mo máa kiri ẹ̀kọ́ láàárọ̀ kí n tó re ṣùkúrù o. Tí mi ò bá kiri ẹ̀kọ́, màá kiri ògì. Ojoojúmọ́ nígbà gbogbo màá wí pé èmi náà rèé, ọ̀ríjìnà ọmọ oko. Arúgbó ọjọ́ ló kì wọ́ báyé mi, ló kì wọ́ bọ ìpìlẹ̀ mi, bẹ́ẹ̀ ló tún ìpìlẹ̀ mi ṣe, torí olú àlùfáà mi ni. Àṣé ibi mo ti wá, àtẹni tó bí mi ò má tà ó. Ohun tó Olúwa fi mí ṣe ní pàtàkì, mo rọ́pẹ́ dá. Báyé ti rò sí, bẹ́ẹ̀ kọ́ lórí à, mo rọ́pẹ́ dá. Mo wáyé mi láti gba ibi mi. Mo rọ́pẹ́ dá o. Kí n tó kọrin, mi ò lè ṣàì má yin ọba àwọn báyìí, ẹni tó ṣàánú ayé mi. Tí bá ṣe tiẹ̀, ta ni mí? Ta ni ìran mi? Ta ló mọ Rebecca tí bá ṣe Jésù láyé mi? Màmá mi Bọ́lá rẹ, lórúkọ Jésù ẹ ò ní tán, ẹ máa máa pọ̀ sí ni. Màmí á wí pé Ọlọ́run gbangba gbangba, gẹ̀rẹ́jẹ gẹ̀rẹ́jẹ, bàǹbà bàǹbà, giriwo giriwo, àì bàbá mi o, Ọlọ́run Ísírẹ́lì, bàbá mi o. Màmá mi á wí pé Ọlọ́run ìwọ ni, alẹ́ni náà tó máa ké jáde nínú omi, ìwọ ni Olúwa, ìwọ ni. Bàbá mi, Ọlọ́run ẹlẹ́rù nínú ìyìn tá a wá yìn, ó ní kí n sọ fún yín wípé ẹ ò ní tán láéláé. Gbogbo akọrin ẹ̀mí tó wà níbí, ẹ ò ní tán lórúkọ Olúwa. Ṣùgbọ́n nígbà tí mo kọrin ẹ̀rù rẹ tó bà, mo compose ẹ̀rù rẹ tó bà má mi ní 2006. A máa ń ṣe covenant praise, ẹ̀yin ìyá mi nínú Olúwa ẹ̀ mọ̀ bí láti ṣe. Mo kọ́ ní wọ́rọ̀ ẹ̀rù rẹ ó tó bà ẹni sọ̀rọ̀ wọ́rọ̀ ni mo kọ́. Ṣùgbọ́n nígbà tí mo fẹ́ gbé orin jáde ní 2008, ayérayé ní kí n kọ́ ní pìlìdì bẹ́yẹn. Ẹ̀rù rẹ tó bá Ọlọ́run mi, ẹ̀rù rẹ tó bá Ọlọ́run ayérayé, ẹni tí òkun rí tó sá, Jọ́dánì rí ọ, ó padà sẹ́yìn. Ẹ̀rù rẹ̀ tó bà ó. Nígbà tí mo ṣe yìí tán, mo fẹ́ lè máa fi bẹ̀bẹ̀ káàkiri nítorí kò tí ì tó àkókò mi. Ṣùgbọ́n ní 2010, 2011 precisely, ayérayé wá gbé e jáde. Wọ́n ní ta ló kọ́? Èmi tí mo kọ́ gan wà lórí ìdùbúlẹ̀ àìsàn. Bàbá, you can witness to it. Mi ò lè dìde. Wọ́n pè mí ní àǹfà pé ẹjọ́ arígbé ẹ màmá ẹ ẹ̀yin à Jésù ló kọ́ àti sọ̀rọ̀ gan ó dì nira. Mọ́mì mi ha mẹ́ra lè rìn. Mo wà dáhùn, àbúrò mi kan dé, àǹtí mi ò lè kú, ariwo ń ta nígboro. Wọ́n ní ẹ̀rù rẹ̀ tó bà. Mo ní àǹtí mi ló kọ́. Èmi tí mo fẹ́ dìbẹ́ǹdì gan, mo ti ń kọ̀wé ìgbẹ̀yìn. Mo gbé ọkọ mi, ẹ tọ́jú ilé o. Ọpẹ́ tọ́jú àwọn àbúrò rẹ̀ o. Ọpẹ́ ní ẹ dúró, ẹ tọ́jú wọn o, èmi ò lè tọ́jú o. Ṣùgbọ́n ẹnìkan jáde sí mi nínú dùbúlẹ̀ àìsàn mi. Ẹni yẹn mi ò mọ́rí tìdí sí, mi ò rí rí. Ó lóun rí nínú íńtánẹ́ẹ̀tì ní ṣe mọ̀ pé fídíò ẹ̀rẹ́ tó bá mo fi nọ́mbà sí. Ẹni yẹn wá pè sásìkò tí mò ń kọ̀wé ìgbẹ̀yìn. Olúwa ní pe nọ́mbà yẹn, pé ẹni tó kọ́. Ọmọ mi first born ló gbé. Ah, mọ́mi sick o, she's on the bed now. Ó ṣe fún Olúwa ní kí n gbàdúrà fún ẹni yẹn ń gbàdúrà fún mi lọ́wọ́ ni mo kàn rí pé lórí battlefield láwà, agbára ń kọlu agbára, agbára wa ń kọlu agbára. Bí mo ṣe dìde láàrin ìṣẹ́jú 2, èmi tí mi sùn fún oṣù 2, bí mo ṣe dìde tí mo ní mo fẹ́ lọ́tọ̀, gbogbo oògùn run náà fún mi, mi ò lè sùn gbogbo ẹ̀. Wọ́n sọ fún mi ní UCH, "Madam, we will refer you to oyè yín àbí?" Ah, mo ní mo ló ti yé mi, ogun ògo ni. Ta ló fẹ́ ga tí ò ní rí ìdààmú náà? Sọ fún mi, ògo kó jẹ́ fogun hàn. Yé! Bàbá yẹn gbàdúrà tán ni mo dìde. Bí mo ṣe fẹ́ wọnú tọ́lẹ̀tì, mo gbọ́ létí mi, "Ọmọ, okùn já, ìwọ sì yọ." Mo ní sá adèmí ni. Ó ní adè ó ní ha, ta ló dè mí? Ó ní màá dojú ti àwọn ọ̀tá yẹn. Máa lé pọ́sọ́kò tádàbàyà. Áùtì àkọ́kọ́ tí màá lọ fún ẹrù rẹ tó bà, mo lọ bẹ̀ ní Àkúrẹ́. Wọ́n mú mi lápá dání ní gbogbo backup ló di prayer warrior kí n tó débẹ̀. Mo dúró báyìí, mo dúró báyìí, mo gba máìkì bí mo wá ṣe báyìí torí mi ò lè dá dúró. Mo wá ṣe báyìí, ẹ̀yìn rẹ̀ tó bà. Nígbà tó fi máa tó ìṣẹ́jú 5, màmá kankan dìde níbi tó wà ní, ó ní gbogbo èèyàn ló fẹ́ rí ẹ, ó yá, máa yípo, máa yípo. Bó ṣe mú mi yípo ní kíní yẹn tú ló ń já. Kí n tó mínísítà tán, ìdè ti já. Ah, ayérayé tí ń bá ń kọrin, tí ń bá yan Ọlọ́run bí ẹni tí nǹkan ṣe, ó yé mi. Gbàtẹ́mi àti mọ́mì mi pàdé, oṣù kan lọ lù báyìí. Wọ́n ní kí ló ná mi, Rebecca Afọlábí ẹ̀rẹ́ tó bá, kí ló ná mi? Màmá ẹ ò ní tán. Mo wà lórí rédíò láàárọ̀ yìí, àwọn èèyàn ń pè, wọ́n súre fún màmá yìí. Ha. Lórúkọ Jésù, ẹ ò ní tán. Màmá pè mí, ó ní wọ́n tiẹ̀ ń bi mí, ó ní mo kọ́ fún wọn, ó ní mo ní rárá o, èmi kọ́ ló kọ́, èmi gan máa ń fetí mi gbọ́. Màmá sọ pé èmi kọ́ ló kọ́, ọmọ mi kan ló kọ́. Màmá ẹ ò ní tán. Mi ò tí ì súnmọ́ yín gbà tí mo ti ń gbàdúrà fún yín dá mọ́mì mi. Lórúkọ Jésù, ẹ ò dẹ̀ ní jábọ́, ẹ máa kó wa jẹ̀pẹ́. Àwọn wo ló fẹ́ bá mi yin ọ̀gá ògo níbí? Ẹ jẹ́ dìde dúró. Yéé! Àlébọ̀ sọ̀tọ̀ gàdàbà. Gbogbo ẹni tó fẹ́ bá mi yin Ọlọ́run, ẹ gbọ́wọ́ yẹn sókè. Ìyìn rere lẹ́nu mi. Ìyìn rere ó lẹ́nu mi. Ìyìn rere lẹ́nu mi. Ìyìn rere ó lẹ́nu mi. Ah! Arúgbó ọjọ́ kò ṣe é dá dúró nínú ìṣe rẹ̀. Ìyìn rere ó lẹ́nu mi. Ẹ bá mi kọrin o.
Ìrere lẹ́nu mi. Ìrere ó lẹ́nu mi.
Ìyìn rere.
Ìrere lẹ́nu mi. Ìrere ó lẹ́nu mi.
Jésù, Jésù, Jésù.
Arúgbó ọjọ́ kò ṣe é dá dúró nínú ìṣe rẹ̀. Ìrere ó lẹ́nu mi.
Ah, wá gbà yín rẹ. Wá gbà yín rẹ. Arúgbó ọjọ́. Olódùmarè. Kìnìún nínú ẹ̀yà Júdà. Ọlọ́run májẹ̀mú ìpè. Ẹlẹ́rù nínú ìyìn. Ògbèdè o, ìyìn rẹ dé Ọlọ́run tó ga jùlọ. Ẹ o, gbogbo ayé ẹ̀jẹ̀ àjùmọ̀ gbéga. Òun ní ọ̀nà lọ́nà kò lè dí mọ́lá. Òun lọ́ba gbogbo orílẹ̀-èdè.
Ọlọ́run ìyìn ní Síónì wá gbà rẹ̀.
Ìyìn rẹ dé o. Wá gbà yìí rẹ. Ọlọ́run mi, Ọlọ́run Bọ́lá rẹ, Ọlọ́run Babalọ́lá, Ọlọ́run Amos, Ọlọ́run mi, Ọlọ́run Olúfẹ́mi, Jésù, kábíyèsí rẹ, owó lẹ̀, ọba burú, burúburú, elétí ọ̀fẹ́, gbanigbani, olówó orí mi, àdìjú ńlá, Ọlọ́run mi, Ọlọ́run gbogbo ayé, ẹ̀kẹrin nínú iná ìléru, gbangba gbangba, kẹ̀dẹ̀rì kẹ́dìrì, bàbá mi, ẹ̀rù rẹ̀ bà mí o. Ògbèdè o, mo sì gbé wá. Ẹ̀yẹ́ àjùmọ̀ gbé ọ̀nà òdìmọ̀ láyé. Jésù. Ah, ò ṣe ibi tó bá mi dé. Ayájà ló tún mú mi lọ. Bàbá tí kì í dalẹ̀ ọmọ. Mo rò rẹ̀ fààyè gbọ́. Mo ṣe o.
Ó ṣe ibi tó bá mi dé.
Ibi tó bá mi dé.
Tó tún mú mi lọ.
Ló tún mú mi lọ.
Bàbá tí kì í dalẹ̀ ọmọ.
Kò dà mí rí o.
Ó ròyìn rẹ̀ fáyé gbọ́.
Mọ́mì, kì í ṣe pé ọwọ́ mi ti tẹ̀ ẹ́ ná. Kì í ṣe pé mo ti débi tó fẹ́ mú mi dé. Ṣùgbọ́n mo wo ibi tí mo ti bẹ̀rẹ̀. Mo wo bí mo dé. Ìpìlẹ̀ mi kéré. Ó rọ̀, ó dẹ̀ tọ̀, ṣùgbọ́n ó jó lódodo. Ìpìlẹ̀ mi kéré. Ó tọ̀, ó dẹ̀ rọ̀, ṣùgbọ́n ó jó lódodo. Ó gbé mo bọ́lẹ̀ mi. Ó rò ẹ̀fà ayé gbọ́. Ee, kò ṣe ibi tó
Bá mi dé. Ayàtà tó tún mú mi lọ.
Ayọ̀kà ló mú mi lọ.
Bàbá tí kì í dalẹ̀ ọmọ.
Ó rò.
Fáyé gbọ́.
Jésù, mo ròyìn rẹ gbogbo ayé ló máa gbọ́.
Ó ròyìn rẹ̀ fáyé gbọ́.
Wọ́n ròyìn rẹ gbogbo ẹ̀dá ló máa gbọ́.
Ó ròyìn rẹ̀ fáyé gbọ́.
Ó ṣe o.
Ó ṣe ibi tó bá mi dé.
Ibi ò bá mi dé, ló tún mú mi lọ. Jésù, bàbá tí kì í dalẹ̀, ó dà mí o.
Ó ròyìn rẹ̀ fáyé gbọ́.
Mo ní wọ́n ròyìn rẹ gbogbo ayé ló máa gbọ́.
Ó ròyìn rẹ̀
Ọlọ́run bọ́lá rẹ, ọba àwọn ọba, kìnìún nínú ẹ̀yà Júdà, ọba àwọn ọba, Jésù, bàbá mi, kiriwo kiriwo, fẹ́fẹ́fẹ́fẹ́, kàbìtì kàbìtì, gbàngbàngbà.
Ìwọ ni, ìwọ ni, Olúwa, Jésù, ìwọ ni. Ta ló dàbí rẹ? Hey, hey! Ta ló gbé bọ́lá rẹ dúró látọjọ́ wọn ni o? Ta ló mú ká máa dún ká sì máa dún? Ìwọ ni. Ta ló mú ká máa ga tí wọn ò sì ní jábọ́ láì? Ta ló dàbí rẹ? Ta ló dàbí rẹ? Hey! Gbogbo èèyàn, mo fẹ́ kó sọ wá bí eléyìí o. Ọlọ́run àgbáyé o.
You are mighty.
Ọlọ́run àgbáyé. Oyígíyigì. Kábíyèsí o. Ẹ̀mí mímọ́. Ó tẹ̀lé bí ẹni jẹ́ ní. Ó ta sọ́mọ̀ bí ẹni jẹ́ sọ. Ológun àjọbọ. Ọlọ́run ìkànnì. Ọlọ́run Babalọ́lá. Ọlọ́run Assemblies of God. Ológo jùlọ. Ọlọ́run tẹ́rù rẹ̀ tó bà. Ọlọ́run èmèrè Bẹ́kà. Ológun àìdíbàjẹ́. Bàbá mi. Paríparí ọlá. Ṣebí wọn lọ fojú ọ̀run ṣaṣọ bora. Yáyàyàyà. Ṣebí wọn lọ fojú ọ̀run. Bí mi ò bá yìn ọ́.
Tí mo tún fẹ́ máa yìn.
Èmi ò mọ Gúrú Màrájì o. Man made God, never, I will never serve them. Jésù olùkórí mi sókè, aláàánú mi, ológo àjọbọ, ẹ̀rù rẹ̀ bà mí o, jìnnìjìnnì rẹ̀ mú mi. Hey, bí mi ò bá yìn ọ́,
Ta ni mo tún fẹ́ máa yìn?
láyà, olùkórí mi sókè, aláàánú mi, aláàbò mi, ológo mi, ó ràn mí lọ́wọ́, ó tún mi ṣe. Bí mi ò bá wá yìn ọ́.
Ta ni mo tún fẹ́ máa yìn?
Hey! Jésù, gbogbo ènìyàn gbé ọwọ́ yẹn sókè torí àkókò wa. Orin tí gbogbo yín ti mọ̀ yìí ló bá mi kọ. Ẹ ó yè sí bàbá o. Ẹ ó yè sí bàbá. Láì Júdà. Ẹ ó yè sí bàbá o. Ẹ bá mi ó yè sí bàbá. Ẹ ó yè sí bàbá o. Ẹ bá mi ó yè sí bàbá. Ẹ ó yè sí bàbá. Ẹ ó yè sí bàbá. Ó ṣe olùgbàlà mi o. Má ṣe olùràpadà mi. Láìsí rẹ kò lè sí èmi. Ó ṣe o, olóore ẹ bá ń dúpẹ́. Ó ṣe olùgbàlà mi o. Ó má ṣe olùràpadà mi. Láìsí rẹ kò lè sí Rèbékà. Ó ṣe olùgbàlà mi o. Bàbá mi ló kọjá nígbà mo wà nínú àgbàrá ẹ̀jẹ̀ mi. Ó bọ̀ mí, ó fẹ̀jẹ̀ bọ̀ mí, ó sọ mí dòge. Ogún dàpọ̀ mọ́gọ́. Ó mógo jáde fún mi nínú ogun. Ogun dàpọ̀ mọ́gò. Ṣùgbọ́n Olúwa ó mógo jáde fún mi nínú ogun. Ológun dàpọ̀ mọ́ ògo. Ṣùgbọ́n Olúwa ó mógo jáde fún mi nínú ogun. Ó ṣé o, olóore ẹ bá ń dúpẹ́. Ó ṣé olùgbàlà mi o. Ó má ṣe olùràpadà mi. Láìsí rẹ. Ọba tó ga tó ga, mo gbé ọ̀gá ẹ sọ̀rọ̀. Ọba tó ga tó ga, mo gbé ọ̀gá.
Bá wá sọ̀rọ̀, ìwọ ló mọ̀. Ọkàn mi yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Ọkàn mi yìn ọ́ o.
Bàbá, mo yìn ọ́ lógo.
Ọkàn mi yìn ọ́ lógo.
Bàbá, mo yìn ọ́ lógo.
Ọkàn mi yìn ọ́ o.
Mo yìn ọ́ lógo.
Gbogbo inú mi ló yìn ọ́ o.
Bàbá, mo yìn ọ́ lógo.
Ìfun àtẹ̀dọ̀ mi yìn ọ́ o.
Bàbá, mo yìn ọ́ lógo.
Gbogbo ayé mi yìn ọ́ o.
Bàbá, mo yìn ọ́
Irun orí mi yìn ọ́ o. Ọwọ́ àtẹsẹ̀ mi ló yìn ọ́ o.
Bàbá, mo yìn ọ́ lógo.
Ọkàn mi yìn ọ́ o.
Bàbá, mo yìn ọ́ lógo.
Ọkàn mi yìn ọ́ o.
Bàbá, mo yìn ọ́ lógo.
Ọkàn mi yìn ọ́ o.
Bàbá, mo yìn ọ́ lógo.
Ọkàn mi yìn ọ́ o.
Bàbá, mo yìn ọ́ lógo.
Ọkàn mi yìn ọ́ o.
Bàbá, mo yìn ọ́ lógo.
Ẹ̀rù rẹ̀ tó bá o, kábíyèsí o. Màmá mi Bọ́lá rẹ ni mo gbọ́dọ̀ kọ́ dandan ni. Ládébò sòkòtàràbà. Ẹ̀rù rẹ̀ tó bá o, kábíyèsí o. Ẹ̀rù rẹ̀ tó bá o. Ọlọ́run ayérayé. Ẹni tí òkun rí tó sá. Ah! Jọ́dánì rí ọ, ó padà sẹ́yìn. Rẹ̀ tó bá o. Ah! Apẹ́ sọ̀rọ̀, àtètè sọ̀rọ̀, adùn bọ̀rọ̀ lọ. Bó bá wù bàbá mi á sọ̀rọ̀ nínú iná, bó wù sọ̀rọ̀ nínú ìyàgbẹ́ ilẹ̀. Bó bá wù bàbá mi ò àdàkẹ́ jẹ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 . Alikundale mo soto kẹtabaya. Ta ni ó mú? Unquestionable, incomparable, invisible. Yes, lily of the valley. Ọlọ́run lẹ́yìn mi, balógun mi, okun mi, agbára mi, bá mi, arọ́rọ̀ má gbin, àtètèdé, àpẹ́dé, ògo nínú ògo, ọ̀la nínú ọlá, bàbá mi àbùbùtán, ohun ẹni tó yàwó iná, ohun ẹni tó sára, ohun ẹni tó ní ọlá ńlá, ohun ẹni tó ní agbára, ológo àjọbọ, ilẹ̀ onílé ọlá, bàbá mi ọwọ́ kẹ̀mbẹ̀rẹ̀ bí ìjà, alápá jábíjábí, olójú ríniríni, elétí gbòrògbòdò yọ̀rọ̀ ìsun, bàbá mi ajagun ṣẹ́gun má tẹ̀jẹ̀ sílẹ̀, olórí ogun àlọ, olórí ogun àbọ̀, ìwọ ní kẹ́yìn ohun gbogbo, ìwọ láàrin ohun gbogbo, ìwọ ní ìbẹ̀rẹ̀ ohun gbogbo, ìwọ ní jẹ́ èmi ni, èmi ni tó bá dára, èmi ni gbà tí ò bá dára, èmi ni ní ìṣẹ́jú gbogbo, èmi ni ní wákàtí gbogbo, bàbá mi tí ò ṣe é bá dùnkò, àgbààgbà tán, àwòwò tán, àbùbù tán, àyèyè tán, tẹ̀rùtẹ̀rù mo fi yàn bàbá mi, ọba tó dáyé, ah! Tó dá ọ̀run. Ẹ̀rù rẹ̀ tó. Ẹ̀yìn kò tó lé bó ṣàtàbàyà. Anywhere tí n bá ní opportunity láti ṣe é, gbogbo ẹni tó wà lórí ìdúró wọn gbọ́dọ̀ wólẹ̀ níwájú ẹni tó tó bẹ̀rù. Tẹ́ni tó tó bẹ̀rù bá fà mí jáde tí mi ò mọ̀, ẹ̀rù rẹ̀ tó bà, ojoojúmọ́ náà fún mi lẹ́rìí ẹ̀, ó ti wòsàn, ó ń fàgàn lọ́mọ, ó tún ra gáàsì sí, ó tún fill gáàsì fáwọn èèyàn. Máa kéde bó sótógà. Àwọn kan pàdé mi, wọ́n ní hospital ló kó àwọn, làwọn gbá ẹ̀rù rẹ̀ tó bà mú, làwọn bẹ̀rẹ̀ sí ní kọ́ ìkan ní devotion mi nìyẹn. Bí n bá jí, tí n bá ti slot ẹ̀, ó ní mo ti wà òkè. Mo fẹ́ kẹ́ kí i sínú ọ̀rọ̀ yìí. Mi ò mọ ohun tó ń ṣe ọ́, mi ò mọ ìgbé tó ń ké, mi ò sì mọ condition rẹ, ṣùgbọ́n ẹni tó ń change ìgbà tó ń gan ò change, ó ń bẹ níbí. Wọlé níwájú ẹni tó ní ẹ̀rù jẹjẹjẹjẹjẹjẹjẹ. Ee, ọba tó dáyé tó dá ọ, ẹ jẹ́ pariwo rẹ̀, ẹ jẹ́ pariwo rẹ̀ lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ̀rù
Rẹ̀ tó bà
ọba tó dáyé, ọba tó dáyé, ọba tó dáyé, ọba tó dáyé tí ò fi pílà sí. Ó tẹ́rẹ̀ rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́rẹ́, kò nídìí wọn. Ó ta sánmọ̀, gbogbo ẹ̀ ló ń lọ ṣáláló. Mo dá Amẹ́ríkà, mo ní ọ̀run tún wà ń bí náà, wọ́n ló wà ń bẹ̀. Ah! Ọba tó dáyé tó dá ọ̀run, ẹ bá ń pariwo ẹ̀rù.
Tó bà
Mi ò ní kàn sí wọn lẹ́nu, ẹ̀kan sára sí i o.
Àràbà ríbitì.
Ẹ̀kan sára sí i.
Àríbitì, ó tóbi o.
Ọba tó mọ̀ mí tó mọ orúkọ mi.
Àràbà ríbitì, ó tóbi o.
Ó mọ́jọ́ òní ó fọ̀hún ire fún mi.
Àràbà ríbitì, ó tóbi o. Ọba ni.
Ẹ̀kan sára sí i.
Àràbà ríbitì, ó tóbi o.
Ah! Ẹ̀kan sára sí i.
Àràbà ríbitì, ó tóbi o. Ọba ni.
Ọba ni Jésù nínú ayé mi. Ẹni bá tọ̀wò ló lè mọ̀ bó ti tó. Bó bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà lórí. Ó sọ̀rọ̀ sáyé mi, ó gba ìtura. Ọba tó tún tí ò sẹ́ni tó lè dè. Ọba, ọba ni, ọba ni òní. Ẹ̀kan sára sí i.
Àràbà ríbitì, ó tóbi o.
Ẹ̀kan sára sí i.
Àràbà ríbitì, ó tóbi o. Ọba ni.
Ẹ bá mi yin Jésù tó lẹ́rù mi lọ. Àbíyamọ kò jẹ́ gbọ̀rọ̀gbọ̀rọ̀. Ó bẹ̀rù mi mi odò òmìnira. Ó fà jùlọ, ó ṣe bí ọba. Tààlà parapẹ́ níwájú àkúnyáyá. Tani Sátánì níwájú Olúwa mi? Tani ayé níwájú ayérayé? Ààbò fáwọn tí kò lágbára. Ìwòsàn fáwọn tó ṣàárẹ̀. Ọ̀rẹ́ fáwọn tí kò lẹ́nìkan. Oyin, oyin ni, oyin ni ọba ni. Ẹ̀kan sára sí i.
Àràbà ríbitì, ó tóbi o.
Ẹ̀kan sára sí i.
Àràbà ríbitì, ó tóbi o.
Ah, ẹ ó yè sí bàbá o. Ẹ bá mi ó yè sí bàbá. Ó ká ilé ṣẹ̀ṣẹ̀ o. Gbanigbani ní ìgbàdúgbò. Bàbá mi ọ̀wọ́n. Bàbá kú iṣẹ́ o bàbá. Àpáta ayérayé. Ọba aládé wúrà. Ọba tó fúnni ṣe. Àwọn ọgbàrún mágbẹ̀dá. Ọlọ́run ayérayé. Ọba aládé wúrà. Ọba tó wẹ̀ṣẹ̀ wa nù. Ọba tó gbé wa ga. Ọlọ́run ayérayé. Aládé wúrà. Bàbá mi òkìkí ọ̀run. Ọlọ́run bọ́lá rẹ̀. Ọlọ́run òdodo rẹ̀. Ọlọ́run ipá rẹ̀. Ọlọ́run okun rẹ̀. Ọlọ́run ayérayé. Ọlọ́run Babalọ́lá. Hey! Ọlọ́run Babalọ́lá bàbá. Kú iṣẹ́ o. Kú iṣẹ́, kú iṣẹ́, kú iṣẹ́ o. Kú iṣẹ́ rẹ̀ lọ́jọ́ wọ̀n ni. Kú iṣẹ́ rẹ̀ ògo. Ó, ẹ ó yè sí bàbá o. Ẹ ó yè sí bàbá. Gbogbo ilé Jésè. Ọkọ̀ Fáráò. Ẹ ó yè sí bàbá o. Ẹ bá mi ó yè sí bàbá o. Ayé ẹ wá wàrà tó bá yé mi dá.
Àrà rere tó lógo tó ní. Ayé òfin mi ṣèrànwọ́ ní pápá.
Bí kò bá sí ti Jésù kí ni bá wí? Ọpẹ́lọpẹ́ rẹ̀ ológo. Ẹni dìbò lù mí á farapa. Ẹ ó yè sí bàbá o. Ẹ ó yè sí bàbá o. Ẹ ó yè sí bàbá o. Ẹ bá yè sí bàbá o. Makandabo shata. Kandabo soto gadabaya. You are God from beginning to the end. There's no place
You are God all by yourself.
You are God from beginning to the end. There's no place for argument. You are God all by yourself. Mo rólúwa, ó jókòó síbi gíga. Mo rí Olúwa, ó jókòó síbi gíga. Aṣọ ìgúnwà rẹ̀ Ó kúnnú tẹ́ḿpìlì. Lèrèmọ́ sẹ́kẹ̀dàbàyà. Mo rí Olúwa. Ó jókòó síbi gíga. Ládé poskotagaba sendalia. Ìṣẹ̀lẹ̀ dẹ̀ ń ṣe o. Ìṣẹ̀lẹ̀ ń ṣe o. Ọlọ́run tó ní ẹ̀rù, ẹlẹ́rù níyìn. Ó dẹ̀ ń gbẹ́rù kan mi báyìí o. Àwọn ilẹ̀kùn tí ò ṣí rí dẹ̀ ń ṣí o. Àwọn kan tí ògo ti sá lọ fún, wọ́n dẹ̀ ń gbà padà o. Mo rí Olúwa o, ó jókòó síbi gíga. Máìlú di kepo sota gẹ́gẹ́bọ́sà, wọ́n yìí bá pín ògo ni o. Ẹnìkan yìí bá pín because our God is here. Is here to receive all the praises. Mo r'Olúwa tó jókòó síbi gíga. Ẹ wo aṣọ ìgúnwà rẹ̀, ó kúnnú tẹ́ḿpìlì. Àní mo rí Olúwa tó jókòó síbi gíga. Can you clap your hands for that God sitting upon the circle of the whole heart? Clap your hands to him. He's worthy. He's worthy. He's our God. He's our healer. He's all in all to us. He's our God, the rock of ages that I stand. Standing on. Hallelujah. Please, I want to beseech you in the name of Jesus. Gbogbo àwọn tí a fẹ́ kọrin níbí. I want you to give my mommy time to minister. Please don't go anywhere till we finish this program. Please. I beg you in the name of the Lord. Yes, rushes tó fẹ́ jáde. O ò tí ì gbà tiẹ̀. Ṣùgbọ́n dúró kó gbà tiẹ̀.